Ọ̀gbàrá òjò gbẹ̀mí àwọn èèyàn kan ní ìpínlẹ̀ Ògùn. Ìjàm̀bá mánigbàgbé ni ọ̀gbàrá òjò tó ṣẹlẹ̀ ní ìgbà tí ọ̀gbàrá òjò ọ̀hún wá àwọn èèyàn kan lọ ní ìlú Ṣàgámù ní ọjọ́ 11 oṣù kẹrin ọdún 2023. Ìṣẹ̀lẹ̀ omíyalé náà ló gbé ọmọ kan pẹ̀lú ọlọ́kadà kan lọ. Nígbà tí àwọn ará àdúgbò rí ohun tó ṣẹlẹ̀, wọ́n gbìyànjú láti dóòlà ẹ̀mí àwọn tó kó sí inú omi náà, ṣùgbọ́n ẹ̀pẹ́ ọ̀bọ̀mọyẹ mọ́ ẹ̀mọ́yẹ ti rìn òwò ọjà. Òkú ọmọ náà ni wọ́n gbé jáde. Bákan náà, wọ́n tún ní àwọn kan kó sí inú omi náà tí wọ́n sì farapa yánnayànna, àmọ́ tí wọ́n ti wà ní ilé ìwòsàn tí wọ́n ń gba ìtọ́jú lọ́wọ́ báyìí. Àwọn oṣojú mi kòró nígbà tí a fi ọ̀rọ̀ wá wọn lẹ́nu wò ní.
Òjò tó rọ̀ lánàá òde yìí lọ́ndì 11th April, at least òkú tá à ń gbọ́ sí tí wọ́n ti recover ó ń lọ bíi 10.
Ṣẹ́rí nǹkan tó ṣẹlẹ̀ ń bíbá yìí kò ń ṣe àná, kò ń ṣe èní, ó ti ń ṣẹlẹ̀ tipẹ́tipẹ́, but ìjọba ò bá wa rí nǹkan kan ṣe sí.
Mo ti ń gbé ní àdúgbò yìí physically tí mi ò lọ ibì kankan rárá láti December 26, 1996. Gọ́tà láti Ògúnyànwó lọ́hùn yẹn désàlẹ̀ ń bí ojú mi náà ṣe ṣe gbogbo ẹ̀. So èyí tó ń ṣe last gọ́tà ẹ̀gbẹ́ ọ̀dọ̀ mi ń bí ó fẹ̀ díẹ̀, ẹ bá wò ló látòkè láti sàròsàrèdìn lọ́hùn, ńṣe ló fẹ̀ lókè lọ́hùn tó ń nárò bọ̀ díẹ̀ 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 títí wá kan ibi tí ẹgbẹ́ tọ̀hún. Gbogbo omi tó ń bọ̀ láti lẹ́gbẹ̀ẹ́ bí yẹn, gbogbo omi tó ń bọ̀ látàjàká, even láti ẹwú olúwo, ó máa cross ní Sópóìkì lọ́ọ̀kan Ansarudeen bẹ́ẹ̀ yẹn níbi ẹgbẹ́ ilé àjùlọ òpin yẹn. Ètò ń bọ̀ láti station látọ̀hún láti express, ó máa dorí sọ ń bẹ̀. Ètò ń bọ̀ láti station lọ́wọ́ ọ̀tún tá a bá fèsì ọjà Awólọ́wọ̀, ojú àwọn mẹ́tẹ̀ẹ̀ta máa forí sọ̀ra ń bẹ̀, ibi ló máa yà sí.
Ṣẹ́rí omi yẹn, ebi báyìí ní constitution yẹn wà pé wàhálà omi yẹn ibà ló wà. Omi yẹn láti ẹwú olíwo, láti ọjà Awólọ́wọ̀ ni pressure yẹn ti ń wá. Gbogbo omi bí àdúgbò mẹ́ta, àdúgbò mẹ́rin ni omi yẹn ń wá sí bíbá yìí. Gẹ́gẹ́ nǹkan tí mo sọ lómi wá sí bíbá yìí. Ká ní ìjọba wọ́n bá lè bá wa wá ọgbọ́n, wọ́n lè bá wa divert omi yẹn bí ọ̀nà mẹ́ta, ọ̀nà mẹ́rin, kí pressure omi yẹn má wá sí ibà yìí mọ́.
Ẹ tó tiẹ̀ tún wá ṣẹlẹ̀ ní àná yẹn, ó tiẹ̀ tún lágbára ju ti last year October 15, 17 yẹn, ó tiẹ̀ tún wá lágbára lójú mi báyìí. Mi bí ẹ ń pè mí ò tiẹ̀ rírí ni bí àwọn èèyàn ṣe bí ẹ bá ṣe ń kó sínú ẹ̀. Ọpẹ́lọpẹ́ Ọlọ́run, ọpẹ́lọpẹ́ àwọn èèyàn nú ẹ̀. Ìṣẹ̀lẹ̀ èèyàn dàbí ìgbà tán bá ṣá tán fi àáké ń ṣá ẹran nígbà tán máa yọ wọ́n síta ń bì lánàá. Gbogbo omi inú freezer mi la já tó tutù torí mo tan jẹ́ ìfi ṣe òun là ń dà sí orí ẹ̀jẹ̀ yẹn. So à ń bẹ ìjọba wa, ìjọba Dàpọ̀ Abíọ́dún, kó jọ, kó torí Ọlọ́run, kó jọ o, àṣẹ la fọlọ́run bẹ̀ wọ́n o, kó jẹ́ ká mọ àsìkò wọn yìí o nísàlẹ̀ Ojúmele ní Ògúnyànwó Street. Kó jọ, ẹ̀mí tó lọ ní àná ó lé ní 10 o.
Nǹkan tíjọba máa ṣe ni pé kán wá rí channel ibẹ̀ yẹn, ibi tómi máa gbà láti òsì bọ́ sí ọ̀tún, torí ring kíní tí wọ́n ṣe síbẹ̀, tí wọ́n bá lọ síbẹ̀, ẹ ti bá táyà lẹ́nu, ẹ bá korodóòmù ńbẹ̀, ẹ bá garawa ńbẹ̀. Nígbà tí mo ṣe wà ájà, mo máa gbà míì máa lọ bẹ̀, máa kó wọn kúrò tí ò báyìí tí yẹ̀pẹ̀ ò báyìí tí kò sí rẹ̀. But nísìn, in the 5 years I been, 5 I been at home, kò sẹ́ni tó dẹ̀ bójú tó bẹ̀ mọ́.
Because tómi yẹn bá ti ń gbé wọn bọ̀, ibi láti rescue wọn gbà míì, táwọn ènìyàn ẹlòmíì nù wọn bá ti láǹfààní àti kú, ibi là máa ti yọ wọn, tàdẹ̀mọ́ tọ́dẹ̀ máa survive tàbá yọ wọn. Even gbogbo ilé tó wà níbí, omi yẹn máa affect wọn. A lọ kóyàn jáde lọ́dún kan ní àdúgbò yìí tó jẹ́ pé inú àwọn youth àdúgbò yìí, in fact, wọ́n ṣe gudugudu méje yàyà mẹ́fà. Èyí tó ń dùn wà nù wọn tó gé lọ́wọ́, tó gé lẹ́sẹ̀, níbi tá a ti ń yọ̀yàn pé kó má bàa kú ní omi yẹn lọ́dún yẹn lọ́hùn. But I thank God, glory to be God, lọ́jọ́ tèmi fún bàbá ta rescue ńjọ́ yẹn. Bàbá yẹn ṣẹ̀kú lẹ́nu jọ́ mẹ́ta yìí láti ìgbà yẹn.
Ó ti pẹ́ tí irúfẹ́ ìjàm̀bá náà ti ń ṣẹlẹ̀ ní àdúgbò Ògúnyànwó Street ní ìsàlẹ̀ Ojúmele ní ìlú Ṣàgámù. Kódà àwọn kan tún sọ wípé ó tilẹ̀ ti lé ní 30 ọdún tí irúfẹ́ ìṣẹ̀lẹ̀ náà ti ń ṣẹlẹ̀ ní ìlú yẹn. Kódà wọ́n ní kò sí ìgbà tí òjò rọ̀ tí ẹ̀mí kan kì í bá ìṣẹ̀lẹ̀ náà lọ. Wọ́n wáá rọ ìjọba Ọmọọba Dàpọ̀ Abíọ́dún láti bá wọn wá ojútùú sí ìṣòro tó ń kojú wọn ní Ògúnyànwó Street, ìsàlẹ̀ Ojúmele ní ìlú Ṣàgámù.
Ọdúnayọ̀ Adélèrè ló ti ń mú ìròyìn wá fún yín láti iléeṣẹ́ Wisdom Yard Television.